I come in peace o, mi ò bá tìjà wá o. Gbogbo wa ni a mọ bàbá mi dáadáa, bàbá mi tí mò ń tọ́ka sí, tí mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ nàka sí yìí, bàbá mi tí wọ́n wà ní background mi yìí. Mo pẹ̀lú àwọn tí wọ́n bá bàbá mi share fídíò yìí ní ìgbà yẹn. Tí ẹ bá mọ̀, èmi nìí lẹ́yìn, ẹ jẹ́ kí n fi ara mi hàn yín. Èmi rèé, èmi ni mo nawọ́ yìí tí mo sọ pé "God bless you for me, sir." Bẹ́ẹ̀ ni. So tí ó bá wá di ọjọ́ òní tí mo bá sọ̀rọ̀, èmi náà ni mo ti kọ́kọ́ kí wọn, tí mo kí wọ́n, tí mo dẹ̀ yìn wọ́n dáadáa wípé ọmọ akin ni yín. Bàbá mi sọ pé tí ààrẹ bá ń bẹ̀rù, àwọn ò bẹ̀rù o. Tí ààrẹ Ìbà Gani Adams tí wọ́n bá ń bẹ̀rù, àwọn nítọ̀wọ́n o, àwọn ò bẹ̀rù. Bàbá mi wá sọ gbólóhùn kan, bàbá mi ní tí àwọn bá rí tí Fúlàní bá fi lè ṣe mistake já ọmọ Yorùbá lè kánná ní ibikíbi ní orílẹ̀-èdè Yorùbá, àwọn á gbé omi ìjọ̀gbọ̀n kaná pẹ̀lú àwọn Fúlàní. Ní báyìí, àwọn Fúlàní wọn tiẹ̀ wá fọwọ́ kan ọmọ Yorùbá o. OPC, OPC wá ní àwọn Fúlàní wọn, kódà wọn tún wá jáyàn kankan lè kánná. OPC mà ní àwọn Fúlàní ṣá ní ṣàkúṣà, wọ́n ṣá OPC ní ṣàkúṣà. Bàbá wa, ẹ jọ̀wọ́, kí ni next thing báyìí o? Nítorí pé ẹ̀yin lẹ sọ̀rọ̀, lẹ fi wá lọ́kàn balẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá mi dáadáa, bàbá àdùnnú yìí. A gbúdọ̀ nírú àwọn bàbá báyìí kẹ́rù tún máa bà wá o. Mo pẹ̀lú àwọn tó share fídíò yìí níjọ́sí wípé ká lọ fọkàn balẹ̀, ká máa sùn, ká máa falala. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n tún gbé kú òkè rí mi lẹ́ẹ̀kan sí. Èmi ni mo nawọ́ yìí tí mo sọ pé "God bless you for me." So ní ìsìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá mi. Àwọn Fúlàní wọn ò tiẹ̀ wá wọn ò na ọmọ Yorùbá kankan o, wọn ò já ọmọ Yorùbá kankan lè kanná o. OPC mà ní wọ́n máa yọ àdá tí wọ́n ṣá OPC níṣàkúṣà. Bàbá mi, ẹ̀yin lẹ sọ pé ká fọkàn balẹ̀ o. À ń retí ìgbésẹ̀ tẹ́ fẹ́ bá wa gbé o. Ẹni tí bàbá wa Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, tí bàbá bá ń bẹ̀rù, ẹ̀yin ò bẹ̀rù ní tiyín o. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ẹ bá mi share fídíò yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó dé ọ̀dọ̀ bàbá mi dáadáa yìí, bàbá àlùbáríkà yìí, ẹ̀ẹ̀kan lè bá wa gbé ìgbésẹ̀ akin. À ń retí yín o.